Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa. Aláàfin of Ọ̀yọ́, Badirat Àjọkẹ́, olórí Aláàfin tẹ́lẹ̀ ní òun láàyò Aláàfin kó tóó wájà, ṣùgbọ́n àwọn kan ló da àárín wọn rú ní kété tí wọ́n kẹ́ẹ́fín pé òun ní ààyò Aláàfin. Kì í ṣe ìròyìn mọ́ pé Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Ọláyíwọlá Adéyẹmi ti ju àwa sílẹ̀, ó sì ti darapọ̀ mọ́ àwọn alálẹ̀. Wo bí àwọn àlùfáà ṣe kírun sí i láàfin lára àti ètò tó kàn láti gbé e wọ káa ilẹ̀. Bẹ́ẹ̀ ni onírúurú ọ̀rọ̀ ìkẹ́dùn ló ti jáde láti ẹnu ẹbí, ará, ọ̀rẹ́ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ gbogbo títí kan àwọn mùtúmùwà nílẹ̀ Yorùbá àti lókèèrè. Pàtàkì lára àwọn olórí tó ti wọ ìyẹ̀wù tí ikú bàbá yèyé ní Badirat Adéyẹmi jẹ́, bí ó tilẹ̀ jẹ́ wípé nígbà tó di sáà kan, iná kò wọ àárín òun àti ọba náà mọ́, wọ́n sì pínyà. Nínú àtẹ̀jáde kan tó wá fi sí ojú òpó Instagram rẹ̀ láti dárò Aláàfin Adéyẹmi, Olórí Badirat Adéyẹmi ní òun mọ̀ pé nínú gbogbo òrékelẹ́wà bàbá, òun ní ààyò rẹ̀. Àti pé ní kété tí àwọn olórí yòókù àtàwọn èèyàn kan láàfin Ọ̀yọ́ kẹ́ẹ́fín pé òun gan-an ni Ọba Adéyẹmi kẹta fẹ́ràn jù ni wọ́n gbógun dìde, eléyìí tó fa èdè-àìyedè láàrin òun àti ọba àlàyé náà. Aláàfin Ọ̀yọ́ Burials: Ọba Lámìdí Adéyẹmi darapọ̀ mọ́ àwọn àgbà ìṣáájú ọ̀pọ̀ ìdárò kábíyèsí. Ó ní gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé ọmọ ọdún 19 ni òun jẹ́ nígbà tí kábíyèsí Aláàfin gbé òun níyàwó, okùn ìfẹ́ tó wà láàrin àwọn méjèèjì dà bíi ti àwọn ìbejì tó lẹ̀ pọ̀ láti ọ̀run wáyé ni. Bí mo bá sọ fún àwọn èèyàn irúfẹ́ okùn ìfẹ́ tó wà láàrin wa bíi ti ìbejì tó lẹ̀ pọ̀ láti inú ìyá wọn, pẹ́kípẹ́kí la sún mọ́ra bíi ọ̀rẹ́, ṣùgbọ́n ní kété tí wọ́n kẹ́ẹ́fín ẹni tí ó yàn láàyò ní gbogbo nǹkan dojú rú. Ó ní Aláàfin jẹ́ bàbá, olùkọ́, àwòkọ́ṣe àti ọkọ tí ẹnikẹ́ni kò lè dàbíi rẹ̀ fún òun, àti pé òun kò tí ì mọ ọ̀nà láti gbà sọ fún àwọn ọmọ àwọn nítorí pé àwọn náà ti ní ìmọ̀ púpọ̀ nípa irú ènìyàn pàtàkì tí bàbá wọn jẹ́. Ta ni Olórí Badirat Adéyẹmi? Ọ̀kan lára àwọn òrékelẹ́wà ẹlẹ́ Aláàfin ti ìlú Ọ̀yọ́ tí ọ̀pọ̀ rẹ̀ yé lópin ọ̀sẹ̀ ní Olórí Badirat jẹ́ kí ó tóó kó kúrò láàfin Ọ̀yọ́ lọ́dún 2020. Onírúurú awuyewuye ló wáyé nígbà náà lórí ìgbéyàwó òun àti Aláàfin nígbà náà. Olórí Badirat Àjọkẹ́ fúnra rẹ̀ ló sọ síta nígbà náà pé òun ti kúrò ní ààfin Ọba Lámìdí Adéyẹmi kẹta. Ó yan ọ̀rọ̀ náà lásìkò tó fi àtẹ̀jíṣẹ́ dáhùn oríṣiríṣiì ìbéèrè tí àwọn olólùfẹ́ rẹ̀ bí lórí ayélujára ìbáraẹnidọ́rẹ̀ẹ́ Instagram rẹ̀. Nígbà Àkọ́kọ́ sì nìyí tí Badirat sọ ọ̀rọ̀ ní tààrà pé òun ti kúrò ní ààfin ìlú Ọ̀yọ́. Òun máa fi òwe sọ̀rọ̀ ní láti ìgbà tí ìròyìn náà ti jáde ní bíi oṣù díẹ̀ sẹ́yìn sí àsìkò náà. Nígbà tí ẹnìkan béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé nítorí awuyewuye pé òun àti Wàsíù Àyìndé ń fẹ́ ara wọn ló ṣe kúrò ní ààfin, Badirat sọ pé òun ti kúrò ní ààfin ṣáájú ìròyìn náà. Oṣù díẹ̀ sígbà tó kó kúrò láàfin nígbà náà ni ìròyìn sọ pé Olórí Badirat Àjọkẹ́ àti gbajúgbajà olórin fújì Wàsíù Àyìndé K1 ń fẹ́ ara wọn. Nígbà tí wọ́n tún bi í pé ẹ̀kọ́ wo ló mú kúrò ní ààfin nígbà náà, ó ṣàlàyé pé ẹ̀kọ́ tí òun kọ́ kúrò ní ààfin ni pé má ṣe finú tán ẹnikẹ́ni, àwọn ọmọ rẹ ní ọ̀rẹ́ rẹ tímọ́tímọ́.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.